Overheard somebody say, "Leave Genesis. Let him speak his mind. Why can't you call him in person and talk to him?" Listen to me. Somebody that said, well, there's nothing I want to gain in bringing anybody down. Everybody knows I love Genesis to the core. In fact, I love him a lot. But what he said about Mama Ajayi on Sunday, I was so, so disappointed indeed. In fact, I was so, so disappointed. I'm not here to cause any wahala or to insult anybody. But I have him on my phone. I'm going to block him right away. He is my friend. And he knows I love him very well. Èmi àti Délé Genesis ti sọ̀rọ̀ several times before now. I understand. Mama Ajayi doesn't owe any one of us anything. Olóore wa ni màmá jẹ́ tá a pọ̀ gan. Tá a ṣe kí ni? Tá a pọ̀ gan. Àgbàlagbà dẹ̀ ni màmá. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé màmá tẹ̀ ń wò yẹn, abẹ́ ọkùnrin kan, ọkùnrin kan lólówó orí tiẹ̀ náà. You understand? I'm not here to drag anybody down or to praise anybody. I just want to say my mind to Dele. I really felt so disappointed in him. I will have called him in person to advise him, because there's nothing I want to gain in bringing him down. There's nothing I want to gain. But Bíbélì sọ wípé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Délé tó ń sọ̀rọ̀ pé èèyàn kan wá wò ìyá òun, èèyàn kan wá wò wọn pè ìyàwó òun. Mama doesn't owe you anything. He doesn't owe me. She doesn't owe me anything. She doesn't owe any one of us anything. That's one thing we don't know. She is a philanthropist. Olówó kọ́ ló máa ń ṣàánú, aláàánú ló máa ń ṣàánú èèyàn. Délé dẹ̀ mọ̀ pé màmá ti ṣàánú òun rí dáadáa. Màmá kọ́ ló rán anybody lọ sẹ́wọ̀n. Bá a ṣe ti kọ́pọ̀ máa rìnrìn àjò ẹnìyẹn. Àdúrà tán lè fi tì í lẹ́yìn gẹ́gẹ́ bí ọmọ, ó gbàdúrà fún ẹ. Oníkálukú ló ń dorí ẹ̀ nílùú tá a wà yìí. You understand? I'm not going to say much, but I just want to give Dele. Ẹ bá mi pass the message yìí sí. I want to give him 24 hours láti lọ apologize, kó reverse ọ̀rọ̀ tó sọ yẹn. Èmi máa bàjá wọn náà, ó mèmí. Èmi ò sínú, èmi ò ṣe hypocrite. Mi dẹ̀ ń live fake life. Mo máa bàjá one on one, one on one. I go to his church and fight him dirtily. He knows me. You understand? Ó lè sọ ságbàlagbà bẹ́ẹ̀ yẹn. Sáré. Oh my God, I don't understand. I don't understand. I don't understand. Mo mọ̀ pé oríṣiríṣi làwọn èèyàn máa sọ o. But let me tell you, I know Mama can never say anything to anything going on on the social media. She won't answer. She won't say anything. But tí èmi ò ń jẹ́ pó kí n játa ẹ̀yàn kí n tún sẹ́ onítọ̀hún. Dele, that is what you just did for that woman. Ẹni tó ṣe burúkú lè ní lè ṣe rere lọ́la náà. She doesn't owe you what you are asking for. She doesn't owe you anything. You understand? Some people are coming to here, bó ṣe sọ̀rọ̀ nípa Tọ́pẹ́ Àlàbí náà nìyẹn. Listen to me. That girl, she just needed a voice that time. And I said my own. You can take it anyhow you like. A lè táyé lọ́rùn. The same girl tẹ́ ń sọ yẹn, kò ṣe pé mi ì mọ́rí from nowhere. À ń sọ̀rọ̀. Yàtọ̀ sí kí program pàápọ̀.
But I'm talking about Dele today. Dele Ogundipe, you need to apologize publicly. That publicly that you hold that microphone. I don't want anybody to come in. That publicly that you hold that microphone and start saying that rubbish towards that woman, you need to hold that microphone again and said you are sorry. Ẹnu táyé fi sọpádé gún ọmọ sọpádé ògún mọ́. You understand? Please. Please. I don't want to say much now. It's just 24 hours. After 24 hours, I will come out again. You understand? Ẹ má máa wò pé aláàánú aláàánú ẹ̀, aláàánú èmi, aláàánú àwa tá a pọ̀. Like 95% of Nigerian gospel artists. Not to talk of other people. Ìyá Àjàyí jẹ́. She's not her age mate. Èèyàn kan ló ń ṣe ọkọ lórí màmá yẹn. O kò lè lánú gbà ọ́. Kò sọ pé màmá ẹ màmá ló pe wọn tí màmá yàtọ̀ sí ìyá. What are you talking about? What are you talking about? She doesn't owe you anything. Okay, let me talk about myself. Èmi tèmi jọ́ rẹ̀ tiẹ̀, tèmi àti ẹ̀tọ́ ẹ pé ìjọ tó ń lọ nù lé báyìí, ó pè mí, we talk. Listen, pẹ̀lú bá ṣe close to all through your trials. Nígbà tí wọ́n jáde, ṣé wọ́n rántí èmi mọ́ ni? Nígbà tó fẹ́ pa àwọn artist tó fẹ́ bá ṣe Thanksgiving, ṣé mo wà nú wọn ni? Kí èmi máa pariwo káàkiri pé ẹwẹ́ ẹni tí mo ẹni tó wà lẹ́wọ̀n mẹ́ni tó sáré kiri fóun. I can't call him individually to advise him because ó ti sọ publicly pé ẹni tó bá advice òun máa kú, and I don't want to die. But I will say my own. I will say my own. I'm not one of the people tó yẹ pé ọ̀rọ̀ tí n bá sọ lẹ́yìn ẹ̀ ni màá sọ lójú ẹ̀. Instead of me sitting down with anybody, start gossiping about him, I will not do that. I will say it to his face. And that is the reason why I summon this courage to come out publicly. I cannot correct Dele Ogundipe privately. Ask him. Èmi àti ẹ̀ ti sọ̀rọ̀ privately several times. And I told him point blank. Mo ní even the day they are opening Mama's church, tí bá parọ́ bó délé Bíbélì ni. Mo ní please, tó bá pìlì pé ìyá ìṣe, tí ẹ let's surprise him, let's surprise her, let's go to her church. Ó mọ tó sọ fún màmá ní màmá náà tó fi bílí pé wọn bó ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ṣe bẹ́ẹ̀ mọ́. Títí ò bá gbọ́yìn kì í inú òkè ń bàjẹ́ náà. Ó lè jẹ́ pé ìtẹ́jọ́ ń jà. Do you know how many people that drag my name just because of you? Dele Ogundipe, when you are in trouble. Do you know how many bloggers to mess up orúkọ mi just because of you? Just because I gave you my public support. I stopped talking to Bukky Jesse because of you. Even when she embarrassed my family, I didn't say a word to her. I didn't say anything. The day she started embarrassing you, I stopped talking to her. She was just a fan. I don't do my own loyalty in 99%. My own loyalty to me is 100%. When you are loyal, you are loyal. When I'm loyal to you, I'm loyal to you 100%. I don't do 99% loyalty. Everybody tó fẹ́ sòótọ́ láyé, they knows I love you so much, and ojú ẹ o, lẹ́yìn ẹ o, I will, anybody that want to spoil your name, I will tackle the person. Throughout your trials, throughout your trials, Dele Ogundipe, all the award that I took that very year, I dedicated it to you publicly. That I stand by Dele Ogundipe. And show Moyana, we are not blood. Kébùn wá sọ pé torí pé because she didn't call me to your church for your Thanksgiving, kí wọ́n lọ sórí kí n mú microphone pé look at Dele taforí ṣe taforùn ṣe fún kò ṣe kí. No, that's not loyalty. I still saw you in KY's program before I left Nigeria. But seeing what you said on Sunday, I am so, so disappointed you. I will have called you in private, I repeat. Because there's nothing I want to get in doing this. I will have called you in private. But you said whoever called you to advise you will die.
That's why I didn't call you in private. But all I just want to tell you is the same way you said that publicly in your church, please, when you are having your Wednesday tomorrow program, say it again that you are sorry to that woman. Mama Ajayi ò ṣe to the no, not that woman. Not that woman. She is a kind woman to anybody that pass through her table. Once tó bá gbé àánú lọ sọ́dọ̀ ẹ̀, ó máa sọ́ọ̀fù ẹ̀ fún ẹ ṣáá ni, àfi tó bá ráyè rí sójú ni. No, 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 no. Not even from you. Not from you, Dele. You can say it's this Christianity. Go and tell him to. Ẹ lọ sọ fún àwọn pastor yìí, olórin làwa. Olórin làwa, àwa ń kọrin ni. That's why I don't, you can't see me being a friend to a lot of gospel artists because hypocrite tó pọ̀ jù nínú wọn, they all live fake life. I don't live fake life. Tó bá gùn kí n jáyé, èmi máa ń jáyé mi tán ni. Tó bá lóyà sí Genesis doesn't mean he should not express himself. What is he expressing? Ṣé màmá ó rẹ̀ pé kó lọ kí our family ẹ̀? Mama doesn't owe him anything. That's one thing you need to know. Mama ò owe anything now. Ẹni sòótọ́ rẹ̀ tó yẹ kẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún, kẹ́ pé kẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Mama ò owe anything. Àìmọye èèyàn tí ò lówó lọ́wọ́, tí ò ní nǹkan kan, tó dẹ̀ kó wá wò wọ́ gan lé ńgbà yẹn, tó yẹ kó wá lọ kí mọ̀ sí ẹ̀, tó lọ kí mọ̀ sí ẹ̀, ó ṣe dárúkọ àwọn yẹn. Wọ́n àbá kémi máa sọ pé ìwọ owó ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀kan ṣoṣo jọ yẹn, ó sọ pé ọmọ àlè ni, kí ọkọ máa hold it against you. What are we talking about? No, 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 no. You cannot ridicule that woman. She is too good. She is too kind towards humanity than you just holding a microphone to ridicule her. No. No. I am not Esther Ajayi. My own name is Lanre Teriba. But I am close to you. I am close to Mama too. Remember how you connect back to Mama. I don't have to say this online. Remember the first million she gave to you. Genesis. Please, I don't want to talk now. Tó bá fẹ́ sọ̀rọ̀ tó dùn, ẹ jọ̀ọ́, àwọn èèyàn kan wà tọ́lọ́run ti gbé sípò kan tó yẹ pé a ní láti máa fi wọ́n ta yín, láti máa sọ̀rọ̀ sí wọn anyhow. No! You don't disrespect elderly people just because you want your voice to be heard. Ó tọrọ ní John the Baptist tó fi bẹ́ orí ẹ̀ o. Please. Mo mọ̀ pé tó bá ti gbọ́rọ̀ ẹ̀ wá sí social media, ó fẹ́ ṣe bákunbákun ni. If I have other means to talk to you than this, I will do that. But you say you don't want to talk to anybody. That whoever talk to you will die. That's why I don't want to talk to you in person. It's not the maturity of that Christianity or religion. Religion náà lè fi báyé jẹ́. Religion gbogbo fi báyé jẹ́ o. Ibi tó yẹ kẹ́ sọ tọrọ sí, ẹni tó tọrọ sí. Religion lè fi báyé jẹ́. You won't say the truth. Ọmọ òun ṣe mọ̀lẹ́bí ẹ̀, òun ṣe mọ̀lẹ́bí mi. Kí nǹkan kan ṣe mí sí, àbí kí ẹ̀gbin kan máa dábàá sí, tàwa ní kí oníyà gbé àárín gbórí tiẹ̀ sí. Nígbà tó ń dàgé mi, ọ̀rọ̀ baby mama stuff lọ́tún lọ́sì, kí wọ́n sọ pé kí màmá ní màmá máa dá sí. Òótọ́ ọ̀rọ̀ tó lè bá mi sọ, ìyá Àjàyí bá mi sọ, ó lálé mi dànù. Because of that, kí wọ́n opportunity and hold microphone, kí wọ́n máa sọ sí oníyà. Ó lálé mi dànù, ó sọ òótọ́ ọ̀rọ̀ tàbí ọmọ máa sọ fọ́mọ, ó sọ sí senses mi. That doesn't mean I would disrespect her anything, anytime. She is a mother, a kind woman, very kind to humanity. Please, I repeat it, 24 hours, correct yourself. Tí bá padà sórí láyé, nǹkan máa bàjẹ́ gan, nǹkan máa bàjẹ́ gan. Let people send this to you. Nǹkan máa bàjẹ́ gan. Èmi ti sọ tèmi. What are you talking about? Nǹkan máa bàjẹ́ gan.
That's why you see me, wọ́n máa mọ̀ pò ní mi, mi lọ́rẹ̀ẹ́ ní Christendom, mi lọ́rẹ̀ẹ́ kankan nu yín, because hypocrite ló pọ̀ jù nu yín. Lórí bó ṣe máa ń bá àwọn ní fújì ṣọ̀rẹ́ nìyẹn. Life wọn better. Wọ́n they love you, they love you genuinely. Ó pè mí kí lọ ṣọ̀rẹ́ àwọn Wizkid, àwọn Davido ju gbogbo ẹ̀rọ ìtẹ́jọ́ tó pé ẹ̀ ń ṣe kíní church lọ, because ẹ̀ ní bára yín sòtọ̀ ọ̀rọ̀. She's a mother. Mother for crying out loud. Láàánú ẹ̀ níyà Àjàyí Délé. Délé, ah, no, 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 no. No, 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 no. Ah. Ọ̀rọ̀ yẹn pọ̀ jù. That word is too much than your mouth. But on your pick. Do you even think Ìyá Àjàyí has time to operate social media? Táwọn ọmọ church won't operate. Do you think she has that time to operate that? The woman that is so busy blessing different countries, blessing humanity. Àwọn ló máa sọ pé ẹ lọ yọ kíní kan, yọ kíní kan. No, you should think before you say some things. When you say you are loyal because anybody can say anything. Èmi máa sọ, èmi ò ṣe alájẹsí. Màmá Àjàyí ṣe àánú fún àwa. And 95, I repeat again, quote me anywhere, 95% of Nigerian gospel artists ní Ìyá Àjàyí ti bless, tó ti gba life kọjá, tó bless life wọn in a very big form. Fẹ́ tó bá jẹ́ alájẹsí nu wọn. Not to talk of other people from different places. People should talk to Dele, please, please. Ẹ má bá mi sọ lẹ́yìn eléyìí mọ́, kò ṣe dandan ká jọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà ṣe sọ, gbogbo ọ̀ lè jọ́ rẹ̀, but you know, any day, anytime, you will say to anybody that Lanre is a loyal person. One is loyal to you, he's loyal to you 100%. I don't do 99%. But that this woman you talk about now, no, it's not supposed to be from your own mouth, because I know she has been a blessing to your own ministry. I know 100%. I don't fight for what I don't know. I don't talk about what I don't know. Tó máa tẹ̀ wá ṣe nǹkan kan kó kú díẹ̀ káàtó lọ́jọ́ kan. Èèyàn máa rore tí èèyàn ti ń ṣe bọ̀ ni. It's not everything you say in the public. There's something they call the power of microphone. Tọ́rọ̀ bá ti bọ́lẹ̀ báyìí, ó ti dẹ́yìn. Tẹ́mi ṣe súnmọ́ wọ̀ kí wọ́n máa bójú wọ jẹ́. No, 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 no. Pé wọ́n wá wòyàn bí kan, àbí wọ́n wá wòyàn bí kan. She doesn't kí wo kọ́ta mi lọ sẹ́wọ̀n pé màmá wàá wò mí. Wọ́n hó mi. Yeah. Èmi náà dẹ̀ hó wọn lẹ́ni, wọ́n lè pè mí sí program kí n má lọ. Mi hó wọn lẹ́ni tí. Mo dẹ̀ lè lọ. What are we talking about? Please. I know you people don't like the truth, but I'll say my own. You can take it anyhow you like. Send it to him. 24 hours. Dele need to apologize to that woman publicly again.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette.